Ní ìtàn arákùnrin kan. Arákùnrin yìí, wọ́n mọ̀ ọ́n ní oníjàgídíjàgan, ènìyàn tó jẹ́ pé ìwà ẹ̀ burú púpọ̀ jáì. Gbogbo èèyàn ti mọ̀ pé ẹni yìí, ẹni búburú ni, èèyàn tó burú ni, ìkà ló ẹni yìí. Ẹni yìí apanilẹ́kúnjayé ni. Àwọn yẹn ò kọ̀ kílẹ̀ mọ́. Àwọn yẹn ṣe gàràgàrà, wọ́n ṣe wípé bámúbámú ni mo yó, èmi ò mọ̀ bóyá ebi ń pa ọmọ ẹnì kọ̀ọ̀kan. Arákùnrin yìí kò pẹ́ kò jìnnà, wọ́n padà rí, wọ́n wàásù fún un, ó wá padà di àtúnbí. Ó wá padà jẹ́ ẹni tó tutù, tó níwà pẹ̀lẹ́, tó níwà tútù bí àdàbà. Irú ẹni tó ti wá ṣe ìwà jàgídíjàgan yìí, tí ìwà ẹ̀ ò dáa, tí gbogbo èèyàn mọ̀ ládùúgbò péyàn burúkú ni. Irú arákùnrin yìí tó wá di ẹni tó padà yí padà, tí ìwà ẹ̀ wá tutù bí àdàbà, ṣé gbogbo ìwà tó ti wù, ṣé àtúbọ̀tán kò ní padà bí? Ẹ comment síbẹ̀, kí lẹ̀yin rí nípa àtúbọ̀tán? Ẹ fi ọ̀rọ̀, ẹ jẹ́ ká fi jomi toro ọ̀rọ̀. Ẹ má gbàgbé láti comment, kẹ́ like, kẹ́ dẹ̀ share sí orí YouTube wa. Ẹ ṣé, kí lẹ mọ̀ nípa àtúbọ̀tán?